Ẹ káàbọ̀ padà. Nínú àwọn ẹ̀kọ́ tó ti lọ, a rí bá ṣe lè mọ rán àwọn fractions sí àwọn ìpín tí wọ́n wà kó tó di pa sọ wọ́n dodidi. Mo ṣàlàyé pé àwọn ìpín yìí òun la máa pè ní partial fraction lódidi yẹn. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n lè fún wa ní irúfẹ́ fraction báyìí pé ká integrate wọn, bó la ṣe lè mọ kojú wọn. Nínú ẹ̀kọ́ yìí, màá máa ṣàlàyé bá ṣe lè mọ kojú wọn. Ẹ mú gègé yẹn bá mi ká lọ.
A ti mọ̀ wípé tó bá yẹ pé ń bá nírú nǹkan báyìí, 7x plus 8 divided by 2x square plus 11x plus 5. Tá a bá wò dáadáa, ẹ rí i pa ní integral yẹn lágbọ́n ní fraction ni o. Kí ni mo dẹ̀ sọ fún wa pé mo lọ́kàn wá gbọ́dọ̀ mọ́ lọ tá a bá ní lágbọ́n ní fraction, á wò pé ṣé tó wáyé pé tí n bá differentiate tìsàlẹ̀, ṣé mọ́ ní lókè? Ẹ já differentiate tìsàlẹ̀, ṣe pé derivative 2x square plus 11x plus 5, òun náà ní kí ni o? 4x plus 11. Kò sí lókè o. Ajá sí pé òfin yẹn ò lè ṣiṣẹ́ fún. Kí lá máa lò báyẹn? Ìyẹn tí wọ́n fún wa yẹn, á máa resolve ẹ̀ partially. Mo ti ṣe àti ṣe partial fraction kọjá bẹ́ẹ̀ kẹfàǹfààní àtà ń darapọ̀ mọ́ wa. Ní táwọn pè ní partial fraction lílé, ẹ̀ rí pé tí n bá ní 1 over 2 plus 1 over 3, ṣe pé tá a bá wá LCM wa, ó ti yé báwọn. Mo ṣàlàyé pé tá a bá fẹ́ wá LCM, denominator yẹn kọ́ wò pé ṣé wọ́n papọ̀. Tí denominator yẹn bá papọ̀, ẹ mú kan nú wọn fi sí LCM. Tí denominator wọn bá papọ̀, ẹ wò ó bóyá kan jẹ́ factor ẹlẹ́ẹ̀kejì. Èyí tó dàgbà jù yẹn tó yẹ pé àwọn ó jẹ́ multiple ẹlẹ́ẹ̀kejì yẹn, òun ni LCM. Tí wọn ò bá papọ̀, tí kì í dẹ̀ ṣe factor ẹlẹ́ẹ̀kejì, ẹ multiply. Ajá tí LCM mi báyìí jẹ́ 6. Ẹ rí pé lé ọmọ fún mi ní kíni o? 3 plus 2 tí ń ṣe 5 over 6. Ajá sí pé half plus 1 over 3 yìí ní 5 over 6. 5 over 6 yìí, odidi ló wà o. Ẹ dẹ̀ rí i pé gbogbo nǹkan ló jẹ́ pa lè mọ dá padà sípò tó wà. Tẹ́ bá ní ice block nísìn, ẹ rí i pé ice block ó lè di omi padà o. Ẹni tó bá ní trolley, pé a trolley nílé, ẹ rí i pé tẹ́ bá tó papọ̀, ẹ tún lè túlẹ̀. Tó ti yé báwọn, fraction tó wà lódìdí yìí, ọ̀nà tá a máa gbà dá fraction dídí padà sípin tó wà kó tó dodidi báyìí. Ẹ yẹn pé 1 over 2 plus 1 over 3 ló wà. Tí n bá fẹ́ dá padà síbẹ̀, òun là ń pè ní kíni o? Partial fraction. Àwọn ọyọ kọ̀ọ̀kan yìí ní partial fraction. 1 over 2 àti 1 over 3, àwọn ní partial fraction 5 over 6. Tó ti ń bá àwọn ní partial fraction ní 5 over 6. Ìjẹ́ tí ilé ẹ̀ bá yé wa, ká dẹ̀ gbọ́ àlàyé yẹn yé, ẹ̀rí padà ṣàlàyé báwọn ọ̀nà oríṣiríṣi ló jẹ́ pa lè mọ́ ṣe kíni o, la lè mọ́ gbà ṣe partial fraction. Ó lè wà. Ọ̀nà àkọ́kọ́ wọn náà ni pé mo lẹ́mọ̀ wo denominator wọn. Wọn náà ni pé tó yẹ pé n tó wà ní denominator ó bá fún yín ní bóyá bíi linear, tẹ́ bá wo denominator yín, tí denominator yín bá fún yín ní kíni o, bóyá bíi linear expression bíi ax plus b gẹ́gẹ́ bí àpèjúwe, mọ́ dára yín láàmú, yóò mọ jẹ́ kíni o? A over ní tó jẹ́ linear expression. Tó ti yẹn wà tó báyà ní sètí bá ní ax plus b cs plus d. Tó ti yẹ ká mọ́ dára láàmú fa. So ilé ọmọ jẹ́ kíni o? A over ax plus b plus b over cs plus d. Sáàmọ̀dí ìdí ni pé ṣe é pé tí n bá ń wá LCM kíní yìí tó wà báyìí, ẹ wo eléyìí nísìn, kí n tó wá LCM kan bẹ́ẹ̀ nísìn, mo ní 1 over x plus 1 over y, ṣe é pé LCM yóò wọ́n jẹ́ xy. Ajá sí pé ìgbà tí mo fi ní LCM pé ó jẹ́ xy báyìí, máa ní fraction onípín méjì tó jẹ́ pé kí ni o? Denominator kan mọ̀ jẹ́ x, denominator kejì ó mọ̀ jẹ́ y. Àwọn tá a bá ti gbàgbé, mo gbà wá yànjú ká lọ wo fídíò yẹn padà. Tó ti yé báwọn. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé báyà tá a bá ní repeated fraction, báyà mo nírú nǹkan báyìí o, squared, ìmọ̀ dára yín láàmú, yóò mọ̀ jẹ́ a over as plus b then plus b over as plus b squared. So kódà kó jẹ́ pé raised power 3, ilé ọmọ jẹ́ kí ni o? A over as plus b plus b over as plus b squared plus c over as plus b raised power 3. Kódà ká yẹ pé ní denominator wa tó yẹ pé irú nǹkan báyìí ni ó á ní, yóò máa jẹ́ a over as plus b plus b over as plus b squared lórí kí ni o? C over as plus b raised power 4. Mo bá mọ ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀. Ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé ṣe pé tó bá yẹ pé n bá nírú nǹkan báyìí, x plus 3 squared plus 1 over x plus 3, kí ni LCM mi ó jẹ́? X plus 3 Squared. Ṣe pé kò túmọ̀ sí pé denominator kan ló wà níbí báyìí, denominator méjì ló wà níbẹ̀. Á já sí pé mo lè ní x plus three squared tó yẹ pé òun ni ó wà ní denominator àwọn partial fraction méjèèjì yẹn, tàbí pé kí ní x plus three kan, x plus three square kan. Tó ti bá wọn nínú àwọn nǹkan mìíràn tá a tún gbọ́ àlàyé rẹ̀ yìí pé tó wáyé pé general quadratic form ni wọ́n fún wa ń kọ́ bẹ́ẹ̀ ní sìn, mo ní as square plus bs plus cs ní kíni o, ní denominator. Ẹ mọ́ dára yín láàmú, yóò mọ̀ jẹ́ kíni o, as plus b. Ẹ rí i pé ńgbà tó jẹ́ pé linear function ló wà ní denominator, constant là ń kọ sí numerator over nǹkan yẹn. Àjásí pé lè ọmọ jẹ́ kí ni o, ẹ mọ̀ dí òun náà kún pẹ̀lú ọyọ kan. Quadratic function ló wà ní denominator báyìí, tá a bá dín kùn sọ́yọ̀ kan, kí ló next sí linear? Yóò máa jẹ́ linear, general linear function divided by what? As square plus bs plus c. Tá a bá gbàgbé, ẹ rí pa ṣàlàyé fún wa, kódà ká tó lo partial fraction náà, a gbọ́dọ̀ rí i pé tí wọ́n fún wa improper fraction, ẹ jẹ́ proper fraction náà, yàní pé degree numerator mi ó gbọ́dọ̀ mọ kéré sí degree denominator. Ṣe ìpínpà tá a ṣe rational expression, a ní àwọn expression gan náà, a lè ní proper rational expression, a dẹ̀ sì lè ní improper rational expression. Tọ́gbẹ́ bá ní expression mi báyìí, a mọ proper àti improper pẹ̀lú àwọn degree àwọn méjèèjì. Tó wáyé pé degree numerator tó bá lọ pọ̀ ju degree denominator lọ, improper rational expression yẹn. Tó ti bá wọn bẹ́ẹ̀ ní sìn, mo ní cubic lókè, quadratic nísàlẹ̀, improper nìyẹn. Bẹ̀tí bá ní linear lókè, quadratic nísàlẹ̀, proper nìyẹn. So nǹkan tó lè lo partial fraction fún àwọn òfin denominator gbọ́kọ sókè yẹn, a gbúdọ̀ mọ̀ rí pé kí ni o, kí la ní? Proper rational expression la ní. Ọ̀yà kákún wá fún wa nírú nǹkan báyìí. Àwọn pé partial fraction tí wọ́n fún wa, ìbéèrè tí wọ́n fún wa, nǹkan méjì la mọ̀ ṣe ń bẹ̀. A kọ́kọ́ mọ resolve ẹ̀ partially, lẹ́yìn náà máa ṣe kí ni o, a ṣe máa wá integrate ẹ̀. Ẹ wà pèjúwe yìí o. Ọ̀jọ̀gbọ́n ní tá bá ní kí ni o, tá bá nírú nǹkan báyìí, integral 7x plus 8 divided by 2x square plus 11x plus 5. Ẹ rí i pé mo ní tá a bá ti ní integrand wa tó yẹ pé fraction, níbo mo lọ́kàn yóò mọ lọ? Ẹ mọ wo pé ṣé tí a bá differentiate denominator, ṣé mo rí tòkè? So ti bá wọn, ẹ lè differentiate denominator kárí tòkè báyìí. Ajá sí pé ntọ́ wà wà sọ́kàn yìí ni pé sa lè rí lè resolve sí partial fraction. So ti bá wọn sẹ́yìn pé mo ní integral 7x plus 8 divided by 2x square plus 11x plus 5. Ẹ̀kí ǹdẹ̀ tó gbé lọ sí partial fraction, mo gbúdọ̀ mọ̀ bóyá kí ni o, bóyá di mo ní proper rational expression. Proper rational expression ni, torí degree numerator mi one ni o, degree denominator kan two ni. So ti ajá sí pé proper ni o. Mo lè tẹ̀síwájú lórí rẹ̀. Màmá ní 7x plus 8, resolving 7x plus 8 divided by 2x square plus 11x plus 5 partially. Kí n tó resolve it partially, ṣe pé ẹ já factorize denominator wa. Tó di bó lẹ ṣe lè factorize eléyìí fáfàní àwọn tàbá mọ̀ tàbá lè ṣe tẹ́lẹ̀, ẹ fi eléyìí ṣe a, ẹ fi coefficient x ẹ fi ṣe b, ẹ fi coefficient constant ẹ fi ṣe c. Ẹ wá multiply a àti c yẹn papọ̀, ó jẹ́ 10. Ẹ wá ronú pé kí nọ́mbà kan tẹ́ pé tẹ́ bá multiply rẹ̀ pẹ̀lú ara rẹ̀, yóò mọ̀ fún yín ní 10. So ti nọ́mbà tó yẹ pé tá bá multiply rẹ̀ pẹ̀lú ara rẹ̀, yóò mọ̀ fún wa ní 10. So tá bá tó papọ̀ náà, yóò mọ̀ fún mi ní kíni o, yóò mọ̀ fún mi ní 11. Sọ́wà báyà tá bá subtract, tá bá add. So ti nọ́mbà ọlọ́yẹ pé tá bá multiply rẹ̀ papọ̀, yóò mọ̀ fún wa ní 10. Tá bá dẹ̀ rò papọ̀, yóò mọ̀ fún mi ní kíni o, yóò mọ̀ fún mi ní 11. Sọ́wà mo ní tẹ́ bá fẹ́ mọ bí tẹ́ mọ̀ wà, ẹ mọ̀ wà sínú àwọn factor 10. Mo dẹ̀ ṣàlàyé pé àwọn nọ́mbà ló ní àwọn òǹbejì òǹbe, wọ́n ní àwọn pair ìbejì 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 tẹ́ pé tẹ́ bá multiply wọn papọ̀, yóò mọ̀ fún yín nọ́mbà yẹn. Ṣe pé àwọn factor 10 àwọn ní 1, 2, 5, 10. Ẹ̀ 1 àti 10 yìí ìbejì kan ni o, 2 àti 5 ìbejì kan náà ni o. Pé pair tí mo ní sí 1, 10, 2, 5, èwo lẹ́lẹ́ òpó já sí tí ó lè fún mi ní 11 tí n bá rò papọ̀ tàbí tí n bá yọ pò nù ara wọn? 1 àti 10 ni. Ajá sí pé 1 àti 10 ló wà níbí báyìí, 1, 10. Ẹ wá replace ti àárín yìí pẹ̀lú kí ni o, 1 àti 10 tá a bá gbé x sí. Tó ti yóò máa jẹ́ 2x square plus s plus 10s plus 5. So ti yé mi bá ẹ pé tí n bá group wọn báyìí, kí ló common bí báyìí? S common. Kí lè léyìí ó kù? 2x plus 1. Kí ló common bí báyìí? 5 common, 2x plus 1. Ẹ pé 2x plus 1 náà tún common, x plus 5. So ti ajá sí pé n tí mò ń ṣe bọ̀ bí báyìí tẹ́lẹ̀, 7x plus 8 divided by 2x squared plus 11x plus 5, mo lè tún kọ gẹ́gẹ́ bí kí ni o? 7x plus 8, 2x plus 1, x plus 5. Ẹ gbó ti da n tí kíkí ni o, ó ti da àti ṣe báyìí. Ọ̀yà, kí ni eléyìí wá jẹ́ ní partial fraction? Tó ti ẹ pé tá a bá fẹ́ resolve ẹ partially, mo lẹ́mọ̀ wo denominator yẹn. Ẹ pé denominator eléyìí linear ni, ajá pé yóò máa jẹ́ a over 2x plus 1. Eléyìí náà linear ni, plus b over x plus 5. So tí yé bá ẹ máa ṣe kí ni? Multiply through by the LCM denominator tí ń ṣe kí ni? 2x plus 1, x plus 5. Ẹ pé tá a bá multiply rẹ̀ papọ̀, yóò gé ilé ilé àti ilé, yóò gé ra wọn bí báyìí, yóò máa jẹ́ 7x plus 8. Ẹ pa ti ṣe partial fraction ní òfin bùkátà ní ìfi tún palẹ̀ dáadáa àti ṣe sẹ́yìn. Ẹ bá tún multiply rẹ̀ pẹ̀lú eléyìí, 2x plus 1 gé 2x plus 1, kí la ní tó kúnlẹ̀? S plus 5, then plus s plus 5 no gé s plus 5, kí ló kúnlẹ̀? 2x plus 1. So ti ẹ rí i pé ta fẹ́ mọ̀ sí báyìí, la fẹ́ mọ̀ a àti b. Mo dẹ̀ ṣàlàyé fún wa pé ta bá fẹ́ mọ̀ a, a mọ̀ pa b; ta bá fẹ́ mọ̀ b, a mọ̀ pa a. So ti yé wa, mo fẹ́ mọ̀ a, b ló ń dá dúró. Màá wò pé kí ni mo lè ṣe tí mo fi lè pa b. In tó yá òun náà ni pé kélé yìí jẹ́ zero. Ṣe é pé zero disaster ni ẹni tí tiẹ̀ ti jóná kó mọ́ kóná mọ́ tiwa ni o. Tí eléyìí bá fi lè wọ́nà tí mo sọ eléyìí di zero, ajá sí pé zero times b yóò jòdò. Ọ̀yà, ọ̀nà mo á fi lè sọ kí ni mo lè sọ s dà tí ó máa fi sọ yìí di zero, òun náà pé 2s plus 1 is equal to zero, 2s is equal to minus 1, s is equal to minus half. Ajá sí pé tí n bá ní s mi jẹ́ minus half, dàdàngọ́mì yóò mọ jódò. Tó tí bá wọn máa ní put s equal to minus half, 7 minus half plus 8 is equal to a into minus half plus 5 plus b into zero. So yẹ wa bó ṣe jẹ́ zero, ṣe pé tá a bá fi sí, yóò máa jẹ́ kí ni o? Minus half times two yóò jẹ́ minus one, minus one plus one, zero. Eléyìí jẹ́ zero báyìí. Kí la nílẹ̀? Minus 7 over 2 plus 8 is equal to, so tiẹ̀ kí lè lé ọmọ jẹ́ báwọn? Mo ti ṣàlàyé, tẹ́ bá fẹ́ ṣe, ẹ mọ́ dára yín láàmú, ẹ kàn kọ two báyìí, wá lọ pé two times five, 10, 10 minus one yóò jẹ́ nine. So ti 9 over 2 a. Eléyìí náà lè ṣe báyìí náà, two times 18 times eight, 16, 16 minus seven, ẹgbẹ́ 9 over 2 lòun náà is equal to what? 9 over 2 a. Ajá sí pé a mi yóò máa jẹ́ kí ni? A mi yóò máa jẹ́ one, a mi yóò máa jẹ́ one. Ọ̀yà, mo tún fẹ́ mọ b náà. Ajá sí pé tí n bá fẹ́ mọ b, màá máa pa kí ni o? Màá máa pa a. Kí ni mo dẹ̀ fi lè pa a? Kí n sọ eléyìí di zero. Kí ni ó sọ di zero? Tí s mi bá jẹ́ minus five, màá tún ní put s equal to minus five. Gẹ́gẹ́ bí tí n bá ti rí s nínú dàdàngọ́mì, màá máa sọ di minus five, yóò jẹ́ seven into minus five plus eight is equal to what? A into minus five plus five, àbí, plus b into two times minus five plus what? Plus one. So díẹ̀, so ẹ pé ọmọ jẹ́ kí ni o? Minus two plus eight, no, seven times five minus five, minus 35 plus eight, ilé ọmọ jẹ́ zero, minus 10, àbí? Minus 10 plus one, minus nine, yóò jẹ́ minus nine b, minus nine b. Kí ni minus 35 plus eight? Minus 27 is equal to minus nine b. Ajá sí pé b mi jẹ́ minus 27 over minus nine, which is equal to three. A mi jẹ́ one, b mi jẹ́ three. Ìgbà tí mo dẹ̀ resolve ẹ̀ lókè ń bí báyìí, ẹ jẹ́ ń gbé wálẹ̀. Ṣe ń pa á nírú nǹkan báyìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀yà, ọ̀yà. Nísìnyí báyìí, mo sì ti mọ̀ pé èmi a ló jẹ́ one, àbí? B mi dẹ̀ sì jẹ́ kí ni o? B mi jẹ́ three.
Ṣùgbọ́n tẹ́ bá gbàgbé, kì í ṣe pé wọ́n ní ká resolve ẹ̀ partially. In tí wọ́n fún wa gangan ní kí ni o? Integral rẹ̀. Àyà sí pé integral seven x plus eight over eléyìí dx. Ẹ̀hìn sẹ́yìn pé mo ti sọ fún wa pé integral gan satisfy linearity property.
Ẹ jẹ́ nǹkan báyìí náà pé dx. Ìgbà tó ti mọ̀ pé integral satisfy linearity property, á já sí pé mo lè tún kọ́ gẹ́gẹ́ bí kí ni o? One over two x plus one dx. So ti yé mi báwọn? Then plus integral three x plus five dx. So ti yé? Ẹ rí i pé òfin alákọ̀ọ́kọ́ ọba eléyìí mọ̀, ọba eléyìí mọ̀. Ṣe pé nísìnyí mo ní integral mi ní agbọ́nrin fraction, ṣùgbọ́n kí n tiẹ̀ tó lọ, ṣe pé léyìí nísìn mo lè sọ pé kó jẹ́ kí ni o? Integral one over two x plus one dx. Mo ní tá bá ti fẹ́ integrate with respect to a particular variable, ẹgbẹ́ constant bẹ́ẹ̀ jáde kó ń kálukú sinmi. Eléyìí ó jẹ́ kí ni o? Three. So tí mi bá integral one over x plus five dx. Tẹ́ bá lo òfin eléyìí tí mo kọ́ lẹ́ẹ̀kan yẹn pé tá bá ní integral wa ní form of fraction, tá bá differentiate tìsàlẹ̀, tó bá fún wa ní tòkè, ká mọ̀ dáa láàmú, kí lánsá máa jẹ́ ln tìsàlẹ̀ plus c. Tẹ́ bá ṣàkíyèsí ẹlẹ́ẹ̀kejì ń sìn, ẹ gbé tí bá differentiate tìsàlẹ̀, kí n derivative x plus one, one ni one sì wà lókè, á já sí pé answer mi máa jẹ́ ln x plus five. Ọyẹ eléyìí náà nǹkan, ẹ pé tí n bá differentiate tìsàlẹ̀, so ti yé báwọn, two x plus one, derivative ẹ̀ two ni. So ti yé báwọn? Á já sí pé mo lè dọ́gbọ́n mú two wá bí báyìí, ṣùgbọ́n two tí mo dọ́gbọ́n rẹ̀ wá bí báyìí, nígbà yẹn pé mi lè ṣàbòsí, ẹ jẹ́ n gbé two yẹn náà wá sí denominator padà. So ti yé báwọn? So that yóò fi bá òfin yẹn mu pé tí n bá differentiate ìsàlẹ̀, yóò mọ̀ fún mi ní two. So ti yé báyẹn? Á já sí pé answer mi mọ̀ jẹ́ half tó wà ń ta báyìí, torí àlùmọ̀kọ́rọ́ yìí tí mo lò mí báyìí, ln tìsàlẹ̀ plus c. So ti yé báwọn? Ntí answer wọ́n mọ̀ jẹ́ nìyẹn. Ntí answer wọ́n mọ̀ jẹ́ nìyẹn. Ẹ dákun sí àgbọ́ àlàyé rẹ̀ yìí, àgbọ́ àlàyé rẹ̀. Ẹ jẹ́ sórí sọ ṣe mìíràn fún wa kí n tó parí ètò. Ẹ wọlé ọ̀jọ̀gbọ́n, ó tún fún wa lélẹ́yìí o, pé tá bá ní integral three x square plus 18 x plus three divided by three x square plus five x minus two. Tá a bá gbàgbé, ká tó lè mọ lo partial fraction fún àwọn kan náà, ká tiẹ̀ tó wò eléyìí, ṣé mo lè lo òfin eléyìí tá a ti kọ́ sẹ́yìn sí? Ṣé tí n bá differentiate ìsàlẹ̀, tí ó mọ̀ fún mi ní tòkè? Kò lè fún wa o, rárá, kò lè fún wa. So ti yé wa? Á já sí pé n tẹ́wò ni pé ṣé mo lè resolve ẹ̀ partially? Kátẹ́ tó lè resolve ẹ̀ sí partial fraction, kí ló gbọ́dọ̀ ṣẹlẹ̀? A gbọ́dọ̀ ní proper fraction, proper rational expression. Degree numerator gbọ́dọ̀ kéré sí degree denominator. Ṣùgbọ́n tẹ́ bá ṣàkíyèsí bíbẹ̀, degree numerator bí by three ni o, degree eléyìí náà three ni, wọ́n gbọ́dọ̀ ọjọ́ dọ́gba, ó gbọ́dọ̀ kéré sí ni. Á já sí pé màá máa ṣe kí ni o? A máa lo long division method mi láti fi dín kù náà. So two ni, ẹ má bínú, two two. A máa lo numerator long division method mi láti fi dínkù. Ẹ jẹ́ á dínkù. Ẹ bó la ṣe dínkù? Jẹ́ pé eléyìí la fẹ́ dínkù. Ilé ó jẹ́ three x square plus 18 x plus three, three x square plus five x minus two. Màá ní three x square mi ò máa rí nínú three x square, ṣe pé one, àbí? One times three x square, three x squared plus five x minus two. Màá subtract ẹ̀, eléyìí ó jẹ́ zero. 18 minus five, 13 x. Three minus minus two, kí ni? Three minus minus two, three plus two ó jẹ́ five. So di báwọn. So three plus two ó jẹ́ five. Á já sí pé mo láàmú ọkọ báyìí. Ìyẹn tó jẹ́ numerator yẹn tẹ́lẹ̀ ní ìsìn, mo lè tún gbogbo expression yìí kọ pé three x squared plus 18 x plus three divided by three x squared plus five x minus three. Remainder mi, ìyẹn tó jẹ́ quotient mi, then plus remainder mi báyìí, 13 x plus five over ní tó jẹ́ kí ni o? Èyí tí a fi divide ẹ̀ tí a mọ̀ sí divisor. Wọ́n bá gbálàyé, wọ́n yọ láti ara ṣe ń gbé tá a bá ní polynomial, tí n bá divide nǹkan kan pẹ̀lú eléyìí, ó ní tó bá wà lókè yìí, òun là ń pè ní dividends. Tòkè òun là ń pè ní kí ni o? Divisor. Answer tí n bá get, òun là ń pè ní quotient. Nígbà mìíràn ó dẹ̀ tún lè fún mi ní kí ni o? Remainder. Òun náà la fi lò. So eléyìí, ẹ pé tẹ bá tún ṣe, tẹ bá YCM eléyìí, ẹ pé tẹ bá YCM wọn, nǹkan yìí tó fún mi bíbá yìí náà ni ó mọ̀ ṣe kí ni o? Ni ó mọ̀ fún mi padà two lélẹ̀. Ọ̀yà, màá wá tún integral yẹn kájá sí pé ó máa jẹ́ integral one plus 13 x plus five divided by three x square plus five x minus two. So di Dx. Kódà tá a bá lo linearity property gan, eléyìí wọ́n jẹ́ integral one dx plus integral 13x plus five divided by three x square plus five x minus two dx. Mo ti mọ̀ pé integral eléyìí x ni ó jẹ́. Ó yá, ẹja wá ìtẹ́lẹ̀ yóò jẹ́ o, ẹja resolve ẹ̀ partially. So di yóò jẹ́ 13x plus five divided by three x squared plus five x minus two. So di ẹ má gbàgbé tí mo sọ lẹ́ẹ̀kan sẹ́yìn pé a mi jẹ́ three, b mi jẹ́ five, c mi dẹ̀ sì jẹ́ kí ni? Minus two. Kí ló yẹ pé tí n bá multiply rẹ̀ papọ̀, yóò mọ̀ fún mi ní minus six. Tí n bá rò papọ̀, tí yóò mọ̀ fún mi ní five. So di ẹ minus one plus six ni, torí minus one plus six yóò mọ̀ fún mi ní five. Minus one times six yóò mọ̀ fún mi ní kí ni o? Yóò mọ̀ fún mi ní minus six. Ajá sí pé three x square mi bí by plus five x minus two, mo lè tún kọ gẹ́gẹ́ bí kí ni o? Three x squared plus six x minus x minus two. Ẹ bá factor rẹ̀ báyìí, ilé ọmọ jẹ́ kí ni o? Three x common, x plus two minus one common mi by x plus two, x plus two two common, ó lè jẹ́ three x minus one. Tó ti yé màmá ní kí ni o? 13x plus five divided by x plus two, three x minus one. So ti yé wa báyìí. So 13x plus five divided by x plus two, x minus one. Ó yẹ jáde resolve ẹ̀ partially. Sẹ́yìn pé ní partial fraction rẹ̀, á mọ̀ ní mo lẹ́yìn wo denominator rẹ̀. Sẹ́yìn pé denominator yìí linear ni o? Àjásí pé ó máa jẹ́ a over x plus two. Ẹlẹ́ẹ̀kejì náà linear lòun náà, òun náà máa jẹ́ b over three x minus one. Àwọn tá a bá ti gbàgbé, ẹ lọ síbi fídíò lórí partial fraction, dàbí episode 34 àbíbo láti ṣe. So tá a bá multiply through by LCM, s plus two, three s minus one. Kí ló kù tí màá máa ní? Three s plus five, eléyìí àti eléyìí yóò gera wọn, is equal to a, eléyìí yóò gé s plus two, kí ni ó kúnlẹ̀? Three s minus one, then plus b, three s minus one gé three s minus one, kí ló kù? S plus two. So tí mo la fẹ́ mọ a, tẹ bá fẹ́ mọ a, ẹ mọ̀ pa b. So tí tẹ bá fẹ́ mọ b, ẹ mọ̀ pa a. So tí bá ẹ̀hẹ́n, so ìgbà tí mo fẹ́ mọ a sìn, kí ni màá máa ṣe tí b ó fi mọ kú dànù? So ẹ rí i pé tí màá ṣe náà ni pé kí ni kí n sọ eléyìí di zero, torí zero times b yóò jẹ́ zero. So tí kí ni màá ṣe tí eléyìí ó fi jẹ́ zero? Òun náà ni pé kí n gbé s plus two is equal to zero, s mi ó máa jẹ́ minus two. Màá sọ pé put s equal to minus two. So tí mi bá bí tí bá three s, tí bá fi minus two sí, eléyìí ó jẹ́ minus two plus five is equal to a three minus two minus one plus zero. So tí yé mi báyìí, eléyìí jẹ́ kí ni o? Minus 26 plus five is equal to minus six minus one, minus seven. So tí yé minus six minus seven. So minus 26 plus one minus 21 is equal to minus seven a. A mi ó máa jẹ́ kí ni o? Minus 21 over minus seven, which is equal to three. Bóò ni tí máa fẹ́ mọ bí ń kọ́, màá máa mú a kúrò lọ́nà. Kí la lè fi ṣe tí ó fi tá a fi ní rí mọ́? Ajẹ́ ẹja jẹ́ kí eléyìí ó jẹ́ zero, tó mọ̀ pé zero disaster ni. Tẹ́lẹ̀ bá ti di zero, a náà ó jẹ́ zero. Kí ni màá máa ṣe tẹ́lẹ̀ ó fi jẹ́ zero? Òun náà three s minus one is equal to zero. Three s mi ó máa jẹ́ one, implies pé s mi jẹ́ one over three. Àbí? Ọ̀yà bí tí bá ti rí s, put s equal to one over three, yóò máa jẹ́ kí ni o? 13x, 13 times one over three, àbí? Plus what? Plus five is equal to a times, ṣe pé three times one over three yóò jẹ́ one, one minus one, eléyìí yóò jẹ́ zero, àbùkátà láti tún kó, then plus b one over three plus two. Tó di bá eléyìí jẹ́ 13 over three plus five is equal to zero, àbí? B ẹgbẹ́ tẹ bá ṣe lè mọ ní ẹ mọ́ dára yín láwọn ẹ̀ka multiply denominator pẹ̀lú lè three times two six, six plus one seven, yóò máa jẹ́ seven over three. Eléyìí náà jẹ́ kí ni? Three times five 15, 15 plus 13 28 over three is equal to b divide b times seven over three. Three àti three gẹ́ra àwọn tẹ́ bá multiply through, mo ní 28 is equal to seven b. Ajá sí pé b mi ó máa jẹ́ kí ni? 28 over seven, which is equal to four. So tí bá gbé expression yìí wálẹ̀, equation yìí wálẹ̀ padà, ẹja gbé wálẹ̀ padà nígbà yẹn pọ̀n là ń ṣe, àbí? Ọ̀yà mo sì ti Mọ a àti b mi o, mo ti mọ a àti b mi o. Àbùṣe ti bùṣe. Kí la get fún a wa ń bì báyìí? A jẹ́ three. Kí la get fún b wa? B jẹ́ four. Tó ti yé? Ṣùgbọ́n kéje ń ta fẹ́ ṣe gangan leléyìí ṣe pé integral wọn fún wa 7x plus 8 divided by 2x plus 1 x plus 5 dx. Àyàsí pé lóun náà wọ́n jẹ́ kí ni o? 3 over 2x plus 1. Pẹ̀lú linearity property, mo lè ṣe báyìí, then plus 4 over x plus 5 dx. Ṣàtìgbọ́ yí báyìí? Ẹ má gbàgbé, tá a bá fẹ́ integrate with respect to a particular variable, kí ló lẹ́mọ̀ ṣe pẹ̀lú àwọn constant? Ẹ gbé wọn jà síta. Ajá sí pé mo lè pélé gẹ́gẹ́ bí three integral one over two x plus one dx plus four integral one over x plus five dx. Ó yá, ẹ má gbàgbé o, tá a bá ti kọ́kọ́ ní integral wa ní fraction, bó lọ́kàn yóò mọ̀ lọ ìpèsè tí n bá differentiate tìsàlẹ̀ sí, yóò mọ̀ fún mi ní tòkè. Derivative tìsàlẹ̀ ń bí báyìí two ni o. So ti yé báwọn? Ṣùgbọ́n one ló wà lókè, a lè dọ́gbọ́n sóhun gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan ṣe pé tí n bá gbé two sí bí báyìí tó ti yé. Ṣùgbọ́n kí n má bàa fi ṣàbòsí, ẹ jẹ́ tún gbé two yẹn wá bí báyìí, so that two tí mo gbé yẹn yóò fi géra wọn, ń ṣe àbòsí kankan bẹ́ẹ̀. Tó ti yé? Ajá sí pé bí báyìí, tí n bá differentiate tìsàlẹ̀ ní ìsìn, yóò mọ̀ fún mi ní tòkè, torí derivative 2x plus 1, two ni. Tí mo á lè kílè, yóò máa jẹ́ three over two. Kí ni integral yóò máa jẹ́? Táyé pé tá a bá differentiate tìsàlẹ̀, ń fún wa ní tòkè, ln tìsàlẹ̀. Tó ti yé báwọn? Then plus four. Ọ̀yà, fraction lélẹ́yìn náà, kí lẹ́yìn gbọ́dọ̀ kan yóò kọ́kọ́ lọ pé ṣé tá a bá differentiate tìsàlẹ̀, yóò mọ̀ fún wa ní kíni o? Yóò mọ̀ fún wa ní tòkè. Tó ti yé? Tá a bá differentiate x plus one, one. Ajá sí pa differentiate tìsàlẹ̀, ó fún wa ní tòkè. Kí lè sí yóò mọ̀ jẹ́ o? Ln x plus five. Tó ti yé báwọn? Plus c. Tó ti yé? Ṣùgbọ́n kì í ṣe bíbá yìí gangan láti dó ṣẹ̀pá ń ṣe iṣẹ́ lọ tẹ́lẹ̀. Ẹ wá lọ bíbá yìí ń bọ̀, ẹ má bínú. Ó yá, ẹ já lọ sókè. Ibo la ti wá? Ibi la ti wá. Ṣe pé x lélẹ̀, ajá sí pé integral lè àti ṣe àti mọ̀ pé ń tó jẹ́ àwọn délé, ń tó jẹ́ délé. Ẹ jẹ́ ń pa àwọn yòókù rẹ̀. So ti so n tí èsì yẹn jẹ́ nìyẹn, 3x square plus 5x minus 2. Mo bá gbọ́ yí báyìí. So torí àkókò tí lọ púpọ̀, bí báyìí láti mọ̀ dúró. Kí ni àwọn ẹ̀kọ́ tí mo lérò ta kọ́ lónìí? Òun náà ní ká má gbàgbé o. Tí wọ́n bá kọ́kọ́ fún wa ní integral wa, tó yẹ pé integrand yẹn fraction yẹn, mọ́ dára yín láàmú. Tó jẹ́ pé a bá differentiate tìsàlẹ̀, wọ́n á fún mi ní tókè. Kí ni mo ní yóò máa jẹ́? Ln f of s plus c, ln tìsàlẹ̀ plus c. Gẹ́gẹ́ bí àpèjúwe, tí n bá ní integral cos x divided by sin x, fraction ló wà ń tóòtọ́. Tí n bá differentiate tìsàlẹ̀ tí ń ṣe sin yẹn, kí ni ó máa fún mi? Cos. Ó sì wà lókè. Ajá sí pàṣẹ mi mọ̀ jẹ́ ln sin x plus c. Òfin kejì tí mo fún àwọn náà ni pé kí ni o? Tó bá jẹ́ pé ńgbà tẹ́ bá differentiate rẹ̀, ẹ̀gbẹ́ rẹ̀ gangan ló wà, ẹ mọ́ dára yín láàmú, yóò mọ̀ fún wa ní kí ni o? Inter differentiate tó fún wa ní tẹ̀gbẹ́ yẹn squared over two plus c. Gẹ́gẹ́ bí àpèjúwe, tí n bá ní integral sin x cos x, ẹgbẹ́ tá a bá differentiate sin, yóò mọ̀ fún wa ní cos. Ẹ̀ ń gbọ́ yẹ pé derivative sin yẹn, ẹ̀gbẹ́ rẹ̀ gangan ló wà. Ajá sí kí ká má dára láàmú, yóò mọ̀ jẹ́ sin squared x over two plus c. Mo máa ṣàlàyé fún wa tó yẹ pé tá a bá wo tìsàlẹ̀, tá a pé fraction wọn fún wa, ṣùgbọ́n kò bófin yẹn lọ mọ́, a kọ́kọ́ resolve ẹ̀ pẹ̀lú partial fraction. Ẹ lo àwọn òfin partial fraction tá a ti kọ́ sẹ́yìn láti fi ṣe. So torí àkókò ti lọ púpọ̀, pẹ̀lú ògo Ọlọ́run bá níbí báyìí ni màá ti mọ dúró ní ọ̀sẹ̀ tóní. A máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run bá. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ àwa tí a darapọ̀ mọ́ wa lálẹ́ yìí títí máa fi pàdé yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀.